Ó wà ní Quran gan pé ká máa bí sí, ká máa rẹ̀ sí mẹ́rin Ọlọ́run wí.
I go love you.
DNA, èmi ṣe bọ́dọ̀ ọmọ kan ló ń ṣe DNA kó hypertension bá máa pa.
Ó lọ ń fún àwọn ọmọ ọlọ́mọ lóyún kákàkiri sí. Ṣé ilé tèmi jẹ́ bangotu?
Ọmọ tó pàdé ní club tó fi tipátipá bá ní àjọṣepọ̀ pọ̀.
She said she want the banana. Eh, it dey make her go bananas.
Tí mi ò bá ṣe mistake, ah, láìpẹ́ láì jìnnà, láìpẹ́ láì jìnnà, dáàdì àfojú sunkún.
Ó single tí ò dá tí ò dá.
Kò ṣe single lady, two in one ni ọjọ́ máa rìn mí.
Mo ní mo fẹ́ fẹ́, I want to marry you.
I want to marry you.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìwọ ló láì bọ̀bọ̀ ìjọ.
Ojú ayé ni mo ṣe.
Ṣebí o sọ pé méjì méjì ni ẹ.
Olùdé síbẹ̀ ni bó ṣe wà yẹn tí aláìlọ ni wọn ò fọwọ́ kàn rí.